Mo wà okay, mo wà okay. Àlàáfíà ni mo wà. Bẹ́ẹ̀ni. Ah, mummy, weather yẹn wà okay, ó wà okay. Ó wà okay. Ta ni ẹ? Ah, really? Oh, God. Mummy, ẹ má worry, ẹ má worry, ẹ fọkàn yín balẹ̀, kò sí problem, ṣé ti gbọ́? Kò sí problem. Ẹ má worry. Okay. Kẹ̀kẹ́ tí mi náà bá ti ní break ní school, màá wá wò yín. Màá sáré wá sí Naija. Okay. Àmín, àmín mà, àmín. Àmín, àmín, àmín. Àmín, àmín. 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 All right, mommy. Kẹ́ take care, ṣé gbọ́? Love you, Mom. All right. Bye. Ó dàbọ̀, okay.
നിങ്ങൾ ഉപയോഗിച്ചിട്ടുണ്ടാവും, ഞാൻ ഉപയോഗിച്ചു. ഞാൻ ജീവിതത്തിൽ ആദ്യമായിട്ട് ഈ 10 കാർഡൊക്കെ യൂസ് ചെയ്യണം. ഞാൻ എന്റെ കാര്യം പറഞ്ഞു. ആര്? എല്ലാരും അങ്ങനത്തെ ഒന്നല്ല ഞാൻ.
Total 85, 18 8.
Tọ́lá ni, má jẹ́ kí èmi purọ́ fún ẹ. Ṣó mọ àwọn Yorùbá bọ̀, wọ́n ní tí orí kan bá sùn, àrùn gba orí. Ṣùgbọ́n gbà tọ́lọ́run dẹ̀ ti sọ wípé kí Láńre kóun ní opportunity láti rí visa lottery gbà. A gbọ́dọ̀ kàn wó bẹ́ẹ̀ yẹn kó expire mọ́ lọ́wọ́. Má bínú, mo fẹ́ jẹ́ kí o bá mọ̀mísí sọ̀rọ̀. Tó bá bá mọ̀mísí sọ̀rọ̀, wọ́n á lè assist Láńre láti ra ticket láti travel out. Ó dẹ̀ mọ̀ pé tí Láńre bá ti travel out, àwa tá jẹ́ ọ̀rẹ́ yìí gan, àwa gan a máa fò lókè. Ìwọ gan ò ní gbé Nàìjà yìí mọ́.
Ẹ̀yin náà ti sọ̀rọ̀. Ẹni tí orí kan bá sunwọ̀n, á kan gba orí. Ṣé mo àwọn èmi náà pé kí wọ́n rí opportunity báyẹn kó má lọ ni? Kí n ṣe bí èmi náà, mọ́mísí mi ni. Mọ́mísí mi ò sì kí n fẹ́ rí mi pẹ̀lú ọkùnrin rẹ̀, tó wọ́n tiẹ̀ kí n fẹ́ gbọ́ ni pé ẹ́ ọ̀rọ̀ ọkùnrin dé. Kí n ṣe bí èmi náà, kó lè wù mí pé òkè kí n rí opportunity ńlẹ̀ báyìí o, kí wọ́n á ní pé mi ò ní assist ẹ̀, kò possible now.
Tọ́lá ni, sórí opportunity tó ń sọ yẹn gangan, òun lèmi ò fẹ́ jẹ́ kó bọ́mọ Láńre lọ́wọ́. Ṣó mọ ìyá yìí pọ̀, ìwọ náà wò wá náà láti gbà tí ń struggle. Tí ẹ jẹ́ kí kíní yìí jẹ́ kó dán, ó dáa jọ nítorí Ọlọ́run. Ok, tí o bá lè lọ bá mọ̀mísí, ẹn o mọ̀ gẹ́gẹ́ bí olórí ẹbí yín, ẹ introduce àwa sí olórí ẹbí, ká wá bá olórí ẹbí. Olórí ẹbí á dẹ̀ lè bá mọ̀mísí sọ̀rọ̀. Jọ náà.
Ẹ́ ọ̀rọ̀ mọ́mísí mi lẹ́kọ̀ọ́ sọ ṣàkà báyẹn. Ó dẹ̀ pé mọ́mísí mi o. Anyway, ṣe ni bọ́rọ̀ ṣe wá rí i. A máa jókòó, a máa wọ nǹkan tá a lè ṣe ń pa ẹ̀. Ṣó ti yé yín? Tá a fi lè máa mọ̀ pé at least mọ́mísí mi bá fi náà fi lè bá wọn gbọ́ opportunity báyẹn, wọ́n máa lè assist ẹ̀. Ṣó ti yé yín? Bọ́ àkọlé dédé lọ bá wọn pé ah mọ́mí o, boyfriend ẹ́ ẹ jọ̀ọ́ o, ah mọ́ kò mí sí wàhálà, lè ṣe yẹn o.
Tọ́lá ni, sórí nǹkan tó fẹ́ wò yẹn gan, òun ni kò wò, kò ì tí jẹ́ kó ṣeé ṣe. Jọ nítorí Ọlọ́run, gbogbo bó bá ṣe lè mọ̀ wípé o lè bá mọ̀mísí sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ sí òbí ẹ̀. Then tó bá rẹ̀ wípé bóyá yẹn ń já, ẹ jẹ́ káwa wá, àwa máa dọ̀bálẹ̀, a máa bẹ̀ wọ́n. Bá wa ṣe tó ti yé ẹ sìn.
Mo ti gbọ́ yín. Ẹ mọ̀ pé ìdùnnú tèmi náà ni pé wọ́n fún wọn boyfriend mi ní visa lọ.
Ìyẹn gangan ni.
Ah ah. Kí mọ́mísí mi wá ṣe fún ẹ sí? Mo sọ pé mọ́mísí mi ò kì í ṣèyàn tó burú, ṣe tí wàá rí báyìí.
Àdìẹ kò yé sí pàdé mi, ṣé obi kò yé sí ni kí ẹ̀kan máa ní ohun à mi ò lè ṣe, agbára mi ò gbé. Tó yẹ pé wọ́n lọ force mi kí n wá síbà, mi ò fẹ́ wá o. Tí wọ́n bá lọ dé sí nǹkan kan ọbẹ̀ sí nǹkan máa rubbish, mi ò ní like ẹ̀. Ó mọ̀ náà.
Má tiẹ̀ dá lóhùn jàre, ọmọ ojú ni, kàn máa ṣe bí ojú.
Wọ́n ṣe máa bullshit, mọ́mísí mi is not like that. Báwo ṣe máa ń gbọ́n tó lè wá ń gbọ́n gbọ́n Má dà lọ.
Má dá lóhùn jàre, ojú ni, ọmọ ojú ni. Ẹ ká sàn. Ẹ ká sàn. Àlàáfíà ni. A wà lálàáfíà.
Mọ́mí, àwọn ọ̀rẹ́ mi.
Èmi náà ti rí bẹ́ẹ̀. Ẹ wo, ẹ má wulẹ̀ jókòó, bàbá ọkọ mi, ẹ má bínú sí wọn.
Ṣé ká
Ṣe rí láìpẹ́ yìí, tá a bá ṣẹ́jú báyìí sìn, àwọn ẹbí ọkọ mi máa dé. Wọ́n ní ìpàdé tó fẹ́ wá ṣe ń bí báyìí, torí bẹ́ẹ̀ ṣe ń wọlé family house ni. Kò dẹ̀ ní dákán dé kán bá yín ní orí ìjókòó. So ẹ má bínú, bẹ́ẹ̀ tó bá dijọ́ mi, ẹ lè padà wá.
Mọ́mí ṣe pé ká máa lọ.
Bẹ́ẹ̀ni.
wọ́n ní ká máa lọ? Ok, ẹ ṣe mọ̀mọ́. Ó dà wọ́n.
Ẹbí.
Jẹ́ à lọ.
Mom, why now? Mom, I don't like this. Mommy, why you doing like this?
Ó hàn pọpọlọ ẹ ó ti yòrò. Dúró, ṣé tí àwọn mọ̀lẹ́bí bàbá ẹ tí wọ́n bá ń rìn tọwọlé ń sìn kọ́ wá bá àwọn ọkùnrin lórí ìjókòó tí wọn náà nu ẹsẹ̀ tó ń bá wọn sọ̀rọ̀ kán ní bí mo ṣe kó ẹ nìyẹn pé a ti sọ lé ọmọ àwọn di ilé tọkùnrin tí ń wá tó ìkan jáde tí kan wọlé? Jọ má sọ mí lẹ́nu o.
Mú mi ẹ̀ expect àlejò ẹ̀wẹ̀, mi ò bá ìjà ilé mi ò láìkẹ́ ẹ lè máa embarrass mi níṣojú àwọn àlejò mi o.
Shut your mouth, kó gbẹ́nu dákẹ́. Wo ilé ọkọ ti tèmi lélẹ́yìí o, nǹkan tó bá dẹ̀ ti fẹ́ ni kò bá mi fẹ́. Láti èní lọ, mi fẹ́ rí ọkùnrin kankan nínú ilé.
Mú mi ò bá ìjà yẹn o, mi ò lọ, mi ò bá ìjà yẹn o. Wọ́n sọ fún mi kí n máa pàlejò wá sílé, irú àìjẹ́ wo ni.
Láti bí ijọ́ mélòó kan, gbogbo oúnjẹ tó ń gbé fún ẹ, wọ́n ṣe ń padà bá nìyẹn. Ṣé nítorí mo bẹ́ ẹ wí lórí ọ̀rọ̀ àwọn ọ̀rẹ́ ẹ ló ṣe jẹun mọ́? Èmi máa ní mo bí ẹ, èmi ni mo da ẹ̀jẹ̀ sí ẹ lórí. Mi ò lè rí nǹkan burúkú ńlẹ̀ kí ni kò kórè sí i. Nǹkan tó dáa dẹ̀ ni màá máa ṣe fún ẹ. Mélòó ni mo bí? Ìwọ nìkan ni mo bí. Nítorí ẹ ní protection ẹ ṣe pọ̀ lórí ẹ. Ẹ mo dẹ̀ mẹ́ni tó fagídí jọ o. Bàbá ẹ ló fagídí jọ. Bàbá ẹ má làgídí. Mo wí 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 wí, mo ké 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 nígbà tí bàbá ẹ fẹ́ lọ gbé gbogbo ogún wa fọlórí ẹbí.
Ṣe rí gbogbo mi ṣètò ní ti ilé ni, ní ti ilẹ̀ ni, ní ti gbogbo nǹkan téèyàn sọ pé ọ̀rọ̀ òun ló wà nù fáìlì tí mo gbé dání. Gbogbo dọ́kúmẹ́ǹtì nǹkan ní mi òun ló wà nù fáìlì. Ẹ jọ̀ọ́, ojú mi dojú yín, ẹ má dojú tì mí o, ẹ má dojú tì mí. Gbogbo nǹkan tí mo fi ìgbésí ayé mi ṣiṣẹ́ fún òun lélẹ̀. Ẹ gbà.
Èmi tí mo jẹ́ gbọ́n tí n bá lè bẹ́ẹ̀ tọ́jú nǹkan, ta ló tún bẹ́ẹ̀ tọ́jú ẹ̀? Mímọ̀ ṣe ọwọ́ Ọlọ́run ló wà o, àìmọ̀ ṣe ọwọ́ Ọlọ́run ló wà. Mo ní ìgbàgbọ́ pé Ọlọ́run ò ní dojú tì wá. Ọgbọ́n mi àbọ̀gbọ́, fọkàn rẹ balẹ̀, màá ṣe bó ti tọ́ àti bó ṣe yẹ.
Ẹ tó bá ti jẹ́ màá pè é, bá tó wá rí yín lé.
O ṣé o, ó dàbọ̀, ó dàbọ̀ o.
Ẹ ṣé, ọ̀dà ọ̀sà.
Mo sọ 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 títí títí àgbà tẹ tẹ́fẹ̀ẹ́ nu yín. Ẹ gbọ́ gbogbo nǹkan tẹ ní ní ìgbésí ayé yín, ẹ gbé fún olórí ẹbí. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ṣé àwa méjèèjì á dàgbà láti tọ́jú properties wa?
Ó ṣe ní àtẹnumọ́ báyìí. Ó ṣe ní àtẹnumọ́. Kẹ́gbọ́n mi tó dé, a ti sọ̀rọ̀ nípa kínní. A ti sọ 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 sọ, mo níbi ṣe fẹ́ ṣe nǹkan mi nìyẹn. Bí n dẹ̀ ṣe máa ṣe nǹkan mi kò yí padà. Bẹ́ẹ̀ mi ṣe fẹ́ ṣe nǹkan mi nìyẹn o. Wá, ṣó fẹ́ máa kọ́ mi sáwọn ẹbí mi ni? Ẹ mi ò bínú.
Ẹ má bínú. Àmọ́ Ọlọ́run mọ̀ pé mo sọ tèmi.
Pé bóyá mi ò trust yín mọ́. Ẹ wò, àtijọ́ tí n ti fún yín níwèé ilẹ̀ tí n kó fún yín, àwọn dọ́kúmẹ̀ntì tí n kó fún yín jọ yẹn. Àtijọ́ yẹn, ìyá yóò jẹ́ ń sinmi ńlẹ̀ o. Èní ìjà, ọ̀la ìjà ni o. Ẹ wò, inú ilé mi ń gbóná lórí pé mo fún yín ní dọ́kúmẹ̀ntì yẹn. Ó ní òun ṣe máa wà ń bẹ̀. Wípé ó ní mi ò kà wọ́n kún. Òun wà ń bẹ̀, mi ò gbéwèé ilé fún òun, mi ò kó gbogbo dọ́kúmẹ̀ntì fún òun, mo á lọ kó fún ẹ̀gbọ́n mi. Wípé iṣẹ́ ẹ̀gbọ́n mi ní fẹ́ fẹ́ ni. Lọ́rọ̀ kan kò jẹ́ kí n sinmi nínú ilé. Ẹ wò, ó ti sú mi.
Bàbá Tọ́lá ni, Bàbá Tọ́lá ni, Dérelé,
Mò ń jẹ yín, mò ń jẹ yín.
Dérelé, wọ́n ni mò ń bá wí. Ó máa ṣe ohun tó máa dùn mí o, ó máa tẹ́ ojú mi mọ́lẹ̀ o.
Lọ́nà wo?
Ṣé mo wá jẹ́ ẹni tí ò rí ọlá rí ni, àbí mo jẹ́ tí ń jẹun tí ń já ọbẹ̀ síbi àyà ni? Mo lè ti bá mi.
Inú ilé yín ó yé mi.
Ṣé bí nílẹ̀ tí mo lè ti bá mi? Bẹ́ẹ̀ ni mo tiẹ̀ fẹ́ bèrè kí n kan lọ́wọ́ ẹ. Ṣé ìyàwó ẹni fẹ́ máa pàṣẹ fún ẹni? Ọmọ akínsìn ní oṣù mọ̀ pé kò sẹ́ni tí ń pàṣẹ fún àǹdílé tiwa. Ìyàwó ló fẹ́ máa pàṣẹ pé kó wá gbàwé ilé ọ̀tọ̀ ní àbí?
Kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Ẹ wò, ṣẹ́ rí ìwé yẹn kẹ́kọ̀ọ́ gbé fún mi kí n fi wọ́n pé ìwé tó ń tì torí ẹ̀ pariwo òun lélẹ̀. Kò sí pé kò sí nǹkan tẹ́gbọ́n mi fẹ́ fi ìwé ilẹ̀ ṣe àbí ẹ̀yin náà kó ní titi yín.
Mo ní tèmi náà gbọ́ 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 gbọ́, má jẹ́ ká fà á jù.
Ẹ̀yin náà.
Sọ fún ìyàwó ẹ o, Wípé èmi olórí ẹbí, èmi tí mo jẹ́ ẹ̀gbọ́n, èmi ni mò ń pàṣẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Tó bá tiẹ̀ fẹ́ gbàwé ilé náà, kì í ṣe lẹ́yìn tó bá di lọ́tún la kó wá bá mi kó wá gbà á. Ṣùgbọ́n lẹ́yìn mi ní gbé fún ẹ kí n wo tó fẹ́ ṣe, bó fẹ́ pa ẹ́ ni o, bí nǹkan kan tó bá fẹ́ ṣe fẹ́ mọ́tẹ́ fẹ́ wàrà tó fẹ́ dáná. Nítorí ìdílé tí a tá wà yìí, obìnrin kì í pàṣẹ wọn, àwa la máa ń pàṣẹ fóbìnrin. Ó gbà bó gbọ́, máa gbé ìwé fún ẹ, kò sí tí ìwé mi fi ṣe kankan o. Ṣùgbọ́n tó bá di lọ́tún la, èmi ò gbé ìfẹ́ tó mi ní jẹ́ kí àṣẹ ìyàwó ẹ kó múlẹ̀ lénìí. Tó bá dọ̀tún la kó wá gbà.
Ok, ẹ̀gbọ́n mi, ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe nìyẹn?
Mi ò fẹ́ ṣe nìyẹn.
Ẹ kò burú, àtọ̀sẹ̀ kan kò bá àjọṣù kan, dédé ara mi náà ni. Kó kàn rí kó rí pé ẹ fi ṣe nǹkan kan.
Ó ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ bí ọmọ akin. Ẹ ńgbà tó lóògbé àbá mi bí lẹ́ẹ̀kan, ẹmu tó fẹ́ràn ẹmu ti bẹ́ẹ̀ rà á lẹ̀, ṣé wàá kó wọlé kó o mu ẹmu tó dúró kó tó lọ?
Ẹ̀gbọ́n mi, mi ò mọ, ẹ wò, ìrìn mi pọ̀, ibi tí mo sì ń lọ yóò pọ̀ pọ̀ káàkiri.
Tó ń bínú ni?
Ìbínú báwo? Lórí kí la gbé kí la jù. Kò bí kò ṣe gbogbo.
Ẹ fọkàn ara balẹ̀, tó bá di lọ́tún la wàá gbàgbé ẹ, ṣùgbọ́n kò sí wàhálà.
Mo ti gbọ́, mo ti gbọ́.
O gbọ́? Mo ti gbọ́.
Ẹ kò sí problem, ẹ jẹ́ kí èmi tètè wá máa lọ.
Ẹ ọ̀dà kò burú, ọ̀dà.
Kò bá jọ́ tó la, kò bá jọ́sẹ̀ kan.
Ọ̀túnla, ọ̀túnla ni kò wá gbà.
Ok, ok sir.
O gbọ́? Ọ̀túnla ni kò wá gbà.
Ok o.
Máa gbé fún ẹ̀kọ́ sínú fẹ́ fi yẹ ṣe.
Ẹ ṣé sir.
Òun á máa pàṣẹ fún ìdílé tiwa ń bí kò wáyé rí.
Bí bàbá yìí ṣe gbé gbogbo nǹkan tá a jìyà fún, bó ṣe gbé lé olórí ẹbí lọ́wọ́ nìyẹn o. Tọ́lọ́jọ́ fi dé. Gbogbo ogun tó yẹ kí ìwọ máa gbádùn, kémi náà máa gbádùn inú ẹ̀ báyìí, lolórí ẹbí ti kó lọ. Ṣàánú mi ọkọ mi. Nítorí ẹ̀ mo ṣe ń wí tí mò ń fọ̀ ọ́, mi ì fẹ́ kó ṣe mistake kankan lé ayé ẹ ni.
Ẹ mummy, mo understand gbogbo nǹkan tí ẹ sọ. But if at all tẹ bá ti fẹ́ bá àwọn ọ̀rẹ́ mi wí ńjọ́, ó yẹ kẹ́ pè mí sí kọ̀rọ̀ ni. Kì í ṣe bẹ́ẹ̀ ṣe embarrass wọn tẹ wá lé wọn bí ajá ń jọ yẹn, mọ̀ pé inú mi ò dùn sí.
Torí ẹ̀ ló ṣe jẹun.
Kẹ́ embarrass mi sí àwọn àlejò.
Àbẹ̀bí, Àbẹ̀bí tèmi nìkan, má bínú ṣùgbọ́n.
Ìmọ̀ pé wèrè ni ẹ ṣá wà kí ló wọ́ rẹ lẹ́dàá. Mo ní kò yẹ Kẹ́mi ṣe gbogbo wèrè yẹn, wọ́n sọ fún mi pé wọ́n ṣe nǹkan oṣù. Máa rọ̀ yóò ti yẹ, jẹ́ kí lẹ̀ ṣù jù bẹ́ẹ̀ lọ, ọmọ olóòrùn yẹn ni wọ́n lọ, ọmọ spẹ́ẹ̀lì yẹn ni wọ́n lọ gbé nǹkan tó mi ń pọ́nlé fún. Nọ́mbà wà á ó ga o.
Ṣé wájú mi ló ti ń ṣe báyìí, ló ti ń jápa?
Ó ga o.
Ìwọ tí mo sọ pé káwọn boys mi kàn máa protect ẹ nínú ọgbà ẹ, kàn máa take care lé pé anywhere tó bá ti rí ẹ kàn máa sábà di sábà ẹ.
Ọlọ́run ó sú mi nọ́mbà wà. Ọlọ́run.
No.
Ìwọ wa lọ ń jẹ́ legendary, irú ẹ̀ ó ń jẹ́ legendary.
Kì í ṣe wípé mo mọ̀ọ́mọ̀ ṣe àfojúdi, mo ṣàlàyé fún pé mò ń ṣe period mi lọ́wọ́.
Àwọn boys tèmi tó sábà di sábà títí ẹ.
Ẹ no, ẹ wo, ẹ jọ̀ọ́, kò kí ṣe.
Sọ wà lọ́wọ́ tó sọ̀rọ̀.
Nọ́mbà one.
Àáfà oró.
Ó wà bẹ́ẹ̀.
Àáfà orí àwọn abẹ ilẹ̀ àṣeyẹ ọmọ ìyá mi ilẹ̀.
Yẹ́sì. Egbe. Ilẹ̀ white. Kí ló ń sọ?
Afẹ́ kú lálẹ́, ó dà pé orí ẹ tí ò pé ó máa pé. Ó ti yẹ wọ́n rẹ wá kàwé o, tó bá ti wọ ẹrú tó kò sí lè yá yín nínú ẹ̀ṣẹ̀.
Ee ẹ ṣáà nípa ti lálejò yẹn lẹ.
Nọ́mbà wà ilẹ̀ èsì rẹ̀ nọ́mbà wà.
Igbó kí ló ń sọ?
Ọ̀ká, kí ló ń ṣẹlẹ̀?
Nọ́mbà one.
Kí ló ń bọ̀?
Bí tàwọn tèmi. Igbó rè.
How are you, baby?
Àwọn eléyìí.
Yeah, take care.
Òbí bàjẹ́.
What's up? How you doing? Ṣé wàá pa?
Ọmọ ẹlẹ́mi eléyìí.
Ẹ jọ̀ọ́, má bínú. Kí ni lady ìṣẹ̀tẹ̀ fi ní kúkú lẹ̀ báyìí? This is wrong.
Nọ́mbà wà ó ga wà àwọn jálè kejì wà kí ló kàn ẹ́ ń bẹ̀ ṣé wọ́n rẹ̀ wá ni?
Nílùú tó lọ́ba tó níjòyè, kí ló dé?
Excuse me. Jọ̀ọ́, ṣó máa sọ fún ọmọ ẹ̀lẹ́ pé kó excuse me.
Wà Ọ̀gbẹ́ni tẹ̀fí kò Ọ̀gbẹ́ni wákà pàṣẹ jọ.
Ẹ mo máa pàgẹ́ yìí o.
Kí ló kọ́ ìpàdé wọn tó ń dá sí ìjà kan máa lọ?
Wá pa ojú ọlọ́pàá tí mi tó mú ẹ wá o. Tẹ̀fí wákà pàṣẹ
Mi ò ní pàgẹ́ yìí báyìí.
Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá.
wákà pàṣẹ jọ sórí ìwọ ọlọ́bìnrin ìpele máa fà á yàn wọlé àbí.
Nǹkan tí mo fi fẹ́ràn ẹ̀ náà nìyẹn.
Mm-hmm.
Good girls love bad boys.
For real?
Yes now.
Okay, mo wá ń sọ fún ẹ wípé I will remain a bad boy for life.
Correct.
Ah, ẹ rántí fèsì ìmọ̀ ni.
Oh, ìwọ ló tẹ̀lé Larry wá lọ́jọ́ yẹn.
Yeah, ẹ ti rántí fèsì mi sìn.
Oh. What can I do for you?
Ẹ ṣe, ẹ jọ̀ọ́, mo fẹ́ wá rí yín ni, ó dẹ̀ wà very important. Mi ò mọ̀ tẹ́ bá lè, excuse me.
Ah, no, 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 no. Ẹni tó bá fẹ́ rí mi fún o lè sọ́n bí báyìí.
Okay, anyway, actually, mo ti kọ́kọ́ bá Larry sọ, ó dẹ̀ ti sọ fún mi pé tí n bá ti dé ọ̀dọ̀ yín báyìí, mi ò ní problem. Okay, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ṣé rí ẹ̀gbọ́n popsi mi kan ló wà. Lẹ́yìn tó pa popsi mi tán, ó tún wá jókòó lé gbogbo ogun popsi mi. A dẹ̀ sọ fún títí pé kó release ogun gbogbo ogun popsi fún wa. Ó dẹ̀ yarí já ló ní pé láéláé sẹ́ òun ò ní release ẹ̀ fún wa.
Wait, wait, wait. Omi ìpẹ́ nìkan gbé ẹsẹ̀ léegun dádì ẹ̀.
I'm telling you.
Nǹkan tó yẹ kó jẹ́ ẹ̀tọ́ títí ẹ̀ wọ́n gbẹ́sẹ̀ lé. Sórí nǹkan tí mo hate jù láyé mi nìyẹn. Cheating, I hate it. Débi pé tí ọ̀rẹ́ mi tó bá ń fẹ́ girlfriend yẹ, tí girlfriend yẹ ò dẹ̀ gbà kó bá ṣe nǹkan kan. Tó dẹ̀ yẹ pé mo wà lára àwọn tó sanwó turkey àti chicken àtọwọ́ movie tán lọ́wọ́. Cheating yẹn tó bá ti di lálẹ́, pàdé mi ní Kaban.
Sorry, ẹ má bínú, bó ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ìwọ Bílárì lè rẹ̀, ó máa sọ̀bẹ̀ fún ẹ.
Ó tiẹ̀ ti sọ fún mi pé tí mo bá ti dọ́dọ̀ yín báyìí, ah, mi ò ní problem. Ṣé inú mi tiẹ̀ ti ń dùn bí mo ṣe wà yìí, mo mọ̀ pé wọ́n bá mi solve problem mi.
Ẹ̀yìn ṣó sì dá ọ lójú wípé ó ti tẹ́ ọmọbìnrin inú dáadáa?
Bàbá, ó yẹ kẹ́ ẹ mọ̀ pé tí ó bá wà very important, mi ní déwájú yín. Mo dẹ̀ ti jẹ́ kó mọ tó ṣe ń lọ. Ipe mi ní bàbá ń gbẹ́jọ́, àwọn bàbá tó jẹ́ kí mi máa ṣe bí alágbára nínú ọgbà. Bàbá, ṣé rí gbogbo nǹkan tí àwọn ẹbí ẹ̀, gbogbo properties bàbá ẹ̀ tán gbẹ́sẹ̀ lé, èmi fẹ́ kẹ́ bá wa yọ àwọn ẹsẹ̀ yẹn kúrò mẹ́bàá ẹ̀ kí gbogbo kinní yẹn kó jẹ́ títí ẹ̀.
Ìwọ náà mọ̀ mí lánàá kó tó dòní. Ọmọ irú èèyàn tí mo jẹ́, ọmọ wípé n ò ní sọ̀rọ̀ kọ́mọ́ rí bẹ́ẹ̀. Sórí títí gbogbo property àbí kí ló ti pè lẹ́ẹ̀kan o, tó jẹ́ ogún ti bàbá rẹ̀ tí wọ́n gbẹ́sẹ̀ lé, tó ní kí wọ́n yọwọ́ kí wọ́n yẹsẹ̀ sórí àti gbogbo ara onítọ̀hún àtọjú rẹ̀, gbogbo ẹ̀ ni wọ́n yọ kúrò ńbẹ̀. Ọmọ irú èèyàn tí mo jẹ́, ọmọ àmọ́ iṣẹ́ ọ̀hún ná yín lówó.
Bàbá, kékeré ni tó wó o. Ṣé rí, mo ti sọ fún bàbá yẹn títí títí kan kó gbogbo properties daddy mi fún mi, but wọ́n kọ̀ jálẹ̀, wọ́n ní rárá. Tẹ́ bá lè bá mi gbà á, ṣé rí tówó yẹn, màá fi sú yín, ẹ̀yin gan máa gbádùn mi.
Ṣé ẹ ti gbọ́? Kékeré lówó.
Kékeré ni.
Ọmọ tẹ̀ ń wò yìí, owó wà lọ́wọ́ ẹ̀. Tèmi náà bá wa sọ fún yín pé kékeré lówó, ó yẹ kẹ́ gbà mí gbọ́.
Ah ah, mo jẹ́rìí rẹ̀ torí pé wọ́n ti dọ́mọ awo, ó ti pẹ́ ńlé awo, àbí òye ọ? Èmi náà mọ̀ pé kékeré lówó, àmọ́ síbẹ̀síbẹ̀ náà ẹ̀yin náà mọ̀ wípé lẹ́yìn owó, owó náà ló tó kàn, àbí òye? Bẹ́ẹ̀ yín bá ti mú owó tabua wá táwa ò fi pè é lò, gbàgbé yìí tó kù. Bó onítọ̀hún bá sọ pé kò sí irú òun, á jẹ́ pé òun àti Elédùà ni wọ́n jọ mọ́ pínlẹ̀ lọ́hùn. Ẹ̀yìn ibi tíṣẹ́ òun ó dé àtèyí tó tiẹ̀ jẹ́ tiẹ̀ tó fi àágùn ara rẹ̀ ṣe, gbogbo ẹ̀ ní ó jẹ́ tọmọdé yìí. Èmi ni mo wí bẹ́ẹ̀, èmi báwo lé ọmọ gbáwo ní ọmọ mi lánàá kó tó dòní.
Ìyá Tọ́lá ní. Mo rí Tọ́lá ní wàá bá mi lé. Ó ní òun wá ń béèrè ogún bàbá òun. Ogún bàbá ẹ̀. Ṣé ìyá mọ̀ sọ̀rọ̀ àbí ìyá ẹ̀ mọ̀ sọ̀rọ̀ yìí? Ìyá òun ò ṣe kinní kankan, ìyá òun mọ̀ ṣe nǹkan kan. Ṣé gbà tí bàbá ẹ̀ fẹ́ gbé ìwé ogún fún mi, ṣé òun wà ń bẹ̀ ni? Wo, jẹ́ n sọ nǹkan kan fún ẹ o. Bá mi kìlọ̀ fún o. Èyí tájá fi ń bọ́ ọmọ ẹ̀ṣẹ̀rẹ́ òun ló fi ń bù jẹ o. O gbọ́ bó gbọ́.
Mo ti gbọ́ bàbá ọkọ mi. Àmọ́ ìwọ mi ìmọ̀ kọ́kọ́ ń pẹ́ o. Kódà mi ìmọ̀ pé wá sílé yín rárá. Ẹ jọ̀ọ́, mo fẹ́ Ọlọ́run bá bẹ̀ yín. Ọmọ kékeré ló ń ṣe é.
Ọmọdé ló ń ṣe. Wọ́n ti ń tọ́ ọmọdé ò bá bá tàn, á sì bá àrọ̀bá. Àrọ̀bá sì ní bàbá àtàn ni. Ṣé bí tàn tó pa fún ni? Àbí tàn tó pa fún kọ́ ni? Ẹ wo, ẹ̀yin ọ̀rẹ́, ẹ kìlọ̀ fún o. Ẹ gbọ́ bó gbọ́.
Mo ti gbọ́ sà. Ẹ má bínú sà. Ṣé òun bọ̀ ọmọdé yìí? Ọ̀rẹ́ mi, mo ti dáràn.
Sórí pé ọmọdé ìfẹ́ kó mi síta bí ọmọ ọjọ́ 8 níbi tí mo forí mi pamọ́ sí látijọ́ tí ọkọ ò mọ kọ́kọ́. Ọmọ ìṣàfẹ́ tú mi láṣìírí síta ṣáá. Sórí bó ti kọjá ìyá rẹ̀.
Akèké mà làwọn eléyìí. Pààyàn pa wọn ni wọ́n bí ṣe ń wò wọ́n. Ẹ́ lórí ogún ológun. Bóyá ọmọ yẹn kàn wò pé bóyá kóun kàn lọ bá wọn ṣọmọ ojú ogún bàbá ẹ̀ ni.
Ṣé ó yẹ kó lọ bá wọn?
At the same time náà, èèyàn láti wà kẹ́fọ́ àwọn eléyìí, wọ́n kọ́kọ́ má lọ ṣe ní jàǹbá o. Àwọn eléyìí á ṣe ìjàmbá wọn ni. Ojú gbọ́ tó ti sọ pé ó máa ṣùtọ́ ni, ó máa ṣomi ni, ó máa ṣe kinní kan, Ọlọ́run ò dẹ̀ nígbà fún wọn lágbára ọlọ́ jọmọdé wà báyìí sí.
Kò ń ṣọmọ mi, kò ń ṣọmọ mi. Ó ti padà sí school.
Èyí tá a bá pè lórí fóònù kò ní, ó kàn máa sọ wọn pé òkè òun ti gbọ́ ni, he will still do the same thing.
Ṣáà bá mi pè, kó bá mi bẹ̀, kó bá mi bá sọ̀rọ̀.
Bóyá ká lọ bá ń school.
Ọmọ yìí máa pa mí. Nǹkan ṣoṣo ló wà lọ́wọ́ mi o.
Àjọ máa dé school ni.
Òun nìkan ṣoṣo ló wà lọ́wọ́ mi. Ọmọ ìfẹ́ kó bá mi rèé o.
Fact, ọ̀rọ̀ gbóyún ti sún mi nínú room yìí. Mo wá gold, mo wá 12,000. Ṣé ẹ̀yin nìkan ni? I'm fed up about you girls. Màá wọ́wọ́, màá wá gold. Ẹ̀jẹ̀ máa sọ mi pé ẹ̀rí. Àmì ló la jọ ń gbénu room. Àmì ló la ń gbénu ilé. The last time àtọ́wá jọ wá àárí. Ẹni mo tún wá 12,000 náà. Kí ló dé náà? Ẹ fẹ́ pa mi ni? Mo mọ̀ mọ́ irú owó mi náà.
Take it easy now. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀, ó ṣe gbé báàgì ẹ kó o wo dáadáa bóyá o ṣe mistakenly kò síbi kan tó mọ̀ náà. I would accuse everybody.
Tọ́lá ni, pèmí àtẹ́jọ́ wá ní báàgì níta àdẹ̀rí kínní náà. You are the only friend tí mo ní nínú ilé yìí.
Because àjọ wa ni àdẹ̀rí kí wọ́n fẹ́ ṣe.
Ǹjọ́ èrò tó lọ́nà ọ̀rẹ́ ní sùúrù. Kí ló dé náà? Ṣé gbọ́ táwọn bíbá ṣojú wájú ojú olè ni? Àbí wetin be this, all this rubbish? Why they accuse us now? You know, oh mommy o, you know say I dey like this rubbish.
Támúkọjú olè sínú gbogbo wa, àwa márùn gbénu lé nǹkan dẹ̀ sọdọ̀. Èèyàn tó bá nìkan ló ní, èèyàn tó bá nìkan nìkan ló mọ̀nà. Ìmẹ̀yìn tó kọ ẹ̀ mọ́.
Ẹ wo, ẹ wo, inú yàrá yìí ti sùúrù èmi ń tèmi. Bóyá ẹ yẹ, bóyá màá bí ẹ̀mí yàrá pẹ̀lú àwọn ẹlòmíì. Because èní àwọn wá gold, ọ̀túnla mo ń wá 12,000, ọ̀la mo ń wá bra, gbogbo ẹ̀ all sorts of things. Tó bá yá, wọn máa wá orí wa nù lé. Ok, kí ni ká ṣe ń sìn? Kí ló fẹ́?
Wọ́n fẹ́ fún yín ní final word, ẹ ká gbé báàgì àti kájọ máa tú.
Better, you're not talking.
Wọ́n gbé báàgì, everybody gbé báàgì.
Èmi ò kí ń ṣolè o, ọwọ́ mi mọ́ o.
Alákọ̀jú sí pólì ẹ̀ máa gbọ́rọ̀. Àjọ mọ́ ẹ gbé báàgì jáde. Ẹjá máa fẹ́, ẹjá máa fẹ́.
Báńgẹ́rù mi, kí ló ní sùúrù.
Jọ rárá rárá, tún báàgì mi.
Ó yá, kẹ́lómi gbé báàgì ẹ̀ wá. Ó yá, ó yá, ó yá, ó yá.
Ọwọ́ tèmi pọ̀. Kí ló ṣe ọkọ mi? Bá gbé báàgì wà lẹ́yìn rẹ̀, bá gbé báàgì, bá gbé báàgì.
Ẹ́
Ṣó ti rí gold ẹ ni?
Tọ́lá ní. Ah, ojú mi nìkan kọ́ ló máa rélé.
Ẹni sùúrù náà. Báwo ló ṣe ń ṣe báyìí ọ̀rẹ́ mi?
Ah, ọ̀rẹ́ wa náà ni o.
Báwo ló ṣe ń ṣe báyìí?
Olóògùn là bá gbélé. Ah.
Mọ́mí man, ẹ̀yin ṣe oògùn.
Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí dẹ̀?
Oògùn abẹ́nú gàngàn.
Mọ́mí ṣe fẹ́ gbọ́, tẹ bá kú oògùn ló pa yín.
Ọ̀gá o, ṣé Tọ́lá lè máa ṣògùn nínú school yìí ṣá?
Ìfà tó dẹ̀ yà mí gan lẹ́nu. Tọ́lá tí epo ojú ẹ̀ ó tutù bí àdàbà ni. Jẹ́jẹ́ lọmọ yẹn máa ń lọ. In fact, kọ́tọ̀ dẹ̀ ń sọ yà mí lẹ́nu.
Ẹ̀yin lè ń sọ̀rọ̀ báyìí. Ṣé èèyàn mọ̀ pé inú jìn ni? Inú èèyàn jìn, èèyàn lè ń sọ báyìí.
Ẹni sùúrù ẹ, òótọ́ ni mo sọ fún yín. Ojú mi báyìí ló ṣe àti ẹ̀mọ́ bí ọmọ lálùdé lọmọ yẹn abọ́ máa bìjà abọ́ wọn dágúró ẹ oògùn burúkú ló wà tó báàgì ọmọ yẹn. Ojú mi báyìí ló ṣe tó dálẹ̀.
Ṣó ṣojú ẹ?
Ó ṣojú mi ní mo fẹ́ máa parọ́ tàn yín ni.
Kò dáa o.
Ọmọ yẹn ń ṣọmọ tó dáa, ẹ máa bẹ̀rù ẹ̀. Òótọ́ ni mo sọ fún yín, kò ṣọmọ tó dáa. Ọmọ yẹn ẹrú ẹ bá mi. Ẹ wá jókòó sí ẹ ń sọ alẹ́ irú ọmọ yẹn bá mi. Mo bẹ̀rù Ọlọ́run gbà tí mo.
Ó tó kéèyàn bẹ̀rù, ó tó ká bẹ̀rù.
Ẹ sì jókòó síbi tí a bá ti ní kẹ́ máa sá.
Ṣé ìwọ wà ń bẹ̀ ìgbà tí wọ́n jà?
Mo wà ń bẹ̀ báyìí, ojú mi ló ṣe dálẹ̀ báyìí tí mo rí pé ẹ kí rèé.
Ọmọ ọlọ́mọ.
Ọmọ ọlọ́mọ wò lè pa mi? Àlọ́ ọmọ yẹn ò dáa.
Shut up! Repeat nǹkan tó sọ yẹn sìn. No, repeat ẹ̀.
Ṣẹ́rí.
Ṣé nǹkan tí máa ń ṣó ẹ? Ṣé nǹkan tí máa ń ṣó ẹ nínú ọgbà yìí? Wọ́n máa believe pé bí a torí pé tó ṣe portable yẹn bẹ́ẹ̀ ló ṣe lè sọ̀rọ̀ kó dẹ̀ go scot free. I am going to show you. I am going to show you. Níbo lẹ ti rógùn lọ́wọ́ ẹ̀? Ṣé rógùn lọ́wọ́ ẹ̀ ni? No, you tell me. Ìwọ sórí tó ṣe tó yẹn bẹ́ẹ̀ ló ṣe máa balẹ̀ by the time tí màá máa gbá ẹ mú. And you, mo máa kún ẹ sí méjì báyìí. Sórí ìwọ ò ń jojú ayé.
Kò dẹ̀ wá rí báyẹn, kò rí bẹ́ẹ̀ o.
Ìwọ ń jojú ayé. You know say I don dey watch you for this school. I don dey watch you. Mo dẹ̀ máa ṣú ẹ. Ẹgbẹ́ wọn lẹ́dẹ̀ mọ̀ mí pé kẹ́ má dí ẹ̀mí, tẹ́ bá dí ẹ̀mí, tẹ́ bá dí ẹ̀mí.
Ẹ̀gbọ́n mi, ẹ jẹ́ ká máa lọ, ẹja fi wọ́n lẹ̀. Let's go.
You, màá ní kó gbé wá fún mi.
Ẹ wo, èmi ò sí bẹ́ẹ̀ o, èmi ò sí bẹ́ẹ̀ o, ìwé
Ó tó kọjá pọ̀ sí bẹ́ẹ̀ ń sin náà.
Ọmọ Tọ́lá ni ó dà pé o fẹ́ láàánú mi lójú o. Jọ, kí ló gbójúlé náà? Kí ni èròǹgbà ẹ láti lọ bá olórí ẹbí pé o fẹ́ gba ogún bàbá ẹ? Jọ, kí ló kọ́ ẹ kí n tiẹ̀?
Mummy, ṣe bẹ́ẹ̀ ni lè sọ pé mo property daddy pé wọ́n ti gbẹ́sẹ̀ lé. Tí mi bá lọ bá wọn, tí mi bá lọ bá wọn sọ̀rọ̀ báyẹn, báwọn lè fẹ́ release ẹ̀ fún wa? Ẹ̀yin náà ẹ̀wọ̀n ń sìn, á need nǹkan. Mọ́tò tí mo ń lò ti sú mi, mo I need to change my car. Mo sọ fún yín sẹ́yìn ní kò sówó. Tí màá lọ bá wọn tí a tó ń bàbá arrange owó, báwo lè fẹ́ lọ, mo fẹ́ lọ gba mọ́tò mi? Mo dẹ̀ sọ fún yẹn ní báwọn mo ṣe máa lọ bá wọn, kí ló bá níbẹ̀? Mo lọ bá wọn sìn, mo sọ fún wọn, kò sí nǹkan tó bá níbẹ̀ náà.
Báwọn ṣe máa release ẹ fún ẹ? Jọ, ṣé mi mo wẹ́ lọ síbẹ̀? Ṣé mo ní kó bá mi lọ jà? Mo ní ògbèjà mi. Ọmọ yóò dẹ̀ ṣàánú mi, ṣàánú mi. Ìwọ kan ṣoṣo iná lọ́wọ́ mi tó pọ̀ bàjẹ́bàjẹ́ tó dẹ̀ tẹ́ mi lọ́rùn. Jọ̀ọ́, má yẹ kí nǹkan ṣẹlẹ̀ sí ẹ. Àwọn pípò yìí, agbára tó wà lọ́wọ́ wọn ti pọ̀ jù. Àmọ́ èmi mọ̀ tó dá mi lójú ni pé Ọlọ́run ni mo gbójúlé. Nǹkan kan dẹ̀ ní ṣe é. Àbò Ọlọ́run báyìí mo fi bò ẹ́ ni. Àwọn nítorí Ọlọ́run fi wọ́n sílẹ̀.
Kò sí nǹkan kan, ẹ má worry, kò sí nǹkan kan.
Kò sí nǹkan kan. Ó dáa o, ìyẹn ó dúró lẹ́yọ kan. Jọ o, ìjọ ò ló di ẹgbẹ̀jì? Ìjọ ò ló di fàdé lówó tó ń pè mí láti school pé wọ́n rí oògùn ní báàgì ẹ̀?
Mummy, ẹ̀yin náà lè sọ fún mi pé àwọn pípọ̀ ìwọ̀n ò dúró lásán. Tẹ́mi náà bá dẹ̀ fẹ́ irú ẹ̀yẹn wò ó sì mo fẹ́ lọ bá wọn. Èmi náà gbúdọ̀ dira náà, tí màá lọ tí màá dira báyẹn ṣe lọ pé ojúbọ̀rọ̀ ṣe gbọmọ lọ́wọ́ èkùrọ́ ni. Ìgbà tí mo dẹ̀ fi tó àwọn ọ̀rẹ́ mi létí, àwọn ló ní pé àwọn ní àwọn bàbá kan tó lè tó bàbá ní ìgbẹ́jọ́ pé ká lọ síbẹ̀, wọ́n máa lè assist wa. Nǹkan tó yẹ kí n lọ síbẹ̀ nìyẹn, kò sí nǹkan tó bá nǹkan nínú nǹkan tí mo ṣe mọ́ mi.
Ọmọ ìfẹ́ pa mí o. Ìwọ ọmọkùnrin yìí, ṣé orí wàhálà tó kó mi sí lémi nìkan? Ọmọ Tọ́lá ní Àbẹ̀bí, kí ló dé tó fẹ́ rán mi lọ sọ́run ọ̀sán gangan? Kí ni mo ṣe fún ẹ? Ìwọ onílé babaláwo, ọmọ onílé ọlọ́nà.
Mummy, kì í ṣe babaláwo báyẹn. Ah, kì í ṣe babaláwo báyẹn, mi pé mi náà gbúdọ̀ dira, mi gbúdọ̀ lọ bá wọn báyẹn lásán, èmi náà gbúdọ̀ dira náà.
Gbogbo ẹnu ẹ sọ̀hún, gbé ẹnu ẹ sọ̀hún. Ó dáa, ikú ò ní pa ẹ́, ikú ò dẹ̀ ní pa èmi náà. O ò ní gbọ́, èmi náà ò dẹ̀ ní gbà. Ó dà pé ooru ìlú ìṣe mú ẹ. Mo mọ nǹkan tí màá ṣe. Olóòní gbà, èmi náà bẹ̀ wọ̀.
Mummy, ẹ̀yin ẹ ti jẹ́ tuntun náà lè gbé sí ìbàṣẹ báyẹn.
Kill them. Abo, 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 kill them. Abo, abo, kill them. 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 Abo, kill them.
Abakide.
Abo, kill them. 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 Abo, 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 kill them. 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 Abo, kill them.
Python!
Bicycle them.
Python!
Bicycle them.
Python!
Bicycle them.
Person kill everybody.
Yeah.
Charity. Bó ṣe máa jẹ́ nìyẹn.
Charity, jẹ́ ká mọ̀ kí ló
Ẹ ṣe rí ìpàdé wa nígbà ilé ni ó wà lórí arákùnrin àtàrà obìnrin yìí. Wọ́n ti ṣe nǹkan tí èèyàn kan ò ṣe rí. Tí èèyàn kan bá lè ṣe nǹkan tí èèyàn kan ò ṣe rí,
Kò máa rí nǹkan tẹ́nì kan ò rí rí.
Ẹ ṣe eré. Ó ti di dandan kójú wọn rí nǹkan tí èèyàn kan ò rí rí because wọ́n ti ṣe nǹkan tí èèyàn kan ò ṣe rí. So èyí ń jẹ́ la máa ṣe ìdájọ́ wọn.
And gbogbo wa la mọ̀ wípé kò sẹ́ni tí ìdájọ́ tọ́ sí tí a ní fún ní ìdájọ́ ẹ̀. Nítorí tí a bá fáwọn tí wọ́n jẹ́ kán gbàdájọ́ wọn ní ìdájọ́, inú máa bí wọn. Python!
Guy, because say you be indigene, you be indigo, you come dey compete with the big boys in the society. Guy, you go hear am, you go hear am, you go smell am, you don price, you go collect. Bàbá ìyá ẹ̀ máa kú ni.
Ọmọ kí mo ti sọ fún wa, I don dey miss ya, but this night I make sure I will kill your fuck up.
Jagomo. Bàbá yàrá yà. Abo, abo, kill them. Abo, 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 kill them. Abo, abo, kill them. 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 Abo, kill them.
Tọ́lá ni máa sọ fún ẹ. Kó ṣe gbogbo ọkùnrin tó bá pẹ̀lú campus ló bá fi máa ṣakọ.
Báwo ló ṣe máa sọ̀rọ̀ báyìí? Mi ò ní kéèyàn máa toast mi, but téèyàn bá tiẹ̀ máa toast mi, kí n ṣe irú idiot yẹn sí èmi. Àkàyè máa jì sórí nǹkan tí mo ṣe fún yẹn díẹ̀ ni. Tó bá tún bí aláya ẹ̀dá, tó bá bí pọ̀nrín pọ̀nrín ẹ̀dá, ah, tó bá tún bá mi sọ rubbish, sórí nǹkan tí mo ṣe fún yẹn díẹ̀ ni, times 10 ẹ̀ ni màá tún ṣe fún.
Tí mo sọ fún ẹ, Mò ń sọ fún ẹ ṣá.
Sórí tí mo ṣe fún yẹn díẹ̀ ni. Díẹ̀ ni.
Bó ṣe máa ṣe nìyẹn. Kí ló ṣẹlẹ̀? Tọ́lá ni kí ló dé?
Tọ́lá ní ó sì tẹ́mi mi lẹ́gbẹ̀ẹ́.
Òkúta mi ìrókù, kí ló ṣẹlẹ̀? Tọ́lá ni kí ló ṣẹlẹ̀? Òkú dànsì yìí. Kí ló máa ń ṣọmọ Tọ́lá ní ọwọ́ ẹ̀dẹ̀ ti sún mi. Ojoojúmọ́ dẹ̀ máa ní òkú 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 lé òun. Tọ́lá ni, Tọ́lá ni.
Bàbá, wàhálà ti wà o. Wàhálà yẹn pọ̀ débi yìí pé kò jẹ́ kí n gbádùn, ó kàn ń disturb mi káàkiri ni.
Kí ló dé?
Ẹ wò, ẹ wò, òkúta sí ẹsẹ̀ ti jáde síta.
Òkúta sí.
Yeah, àwọn tá a ní pé kẹ́ ẹ bá wa yọ ẹsẹ̀ wọn kúrò lórí property bàbá ẹ̀, ṣé ó dára pé wọ́n ń lé káàkiri lóru o.
Bẹ́ẹ̀ ni bàbá, ẹ̀gbọ́n popsi mi yẹn, ẹ̀wọ̀n tí bá sùn bá ṣe náà kàn lé mi kiri lójú oorun. Tí bá ń jẹun gan ṣe ni mo kàn rí wọn lójú oorun. Bàbá, ẹjọ́ ti sú mi, òkú lé mi, ẹjọ́ ẹ ṣàánú mi. Ẹ má jẹ́ kó kú lé mi mọ́.
Ó sì dá ọ lójú wípé ìwọ àtẹnìkan jọ mọ́ ṣe fàǹfà.
Rárá bàbá.
Nítorí pé bó o ṣe pè mí tán lórí aago lèmi ti mú fani mo gbé fàjọlẹ̀, àmọ́ tí mò ń rí lójú ọpọ́n fà mi ó yàtọ̀ sí tẹ̀yìn méjèèjì ń rò ó, nítorí wípé ẹni tá a gbójú okùn lé ò jẹ́ ní agbá o, ẹni tá a padà nù tó kó gbé ẹsẹ̀ lé ogún bàbá rẹ̀ tá a tó pa bàbá rẹ̀ dànù, ẹni tọ̀hún òun kọ́ ló pa bàbá rẹ̀ o.
Bàbá, ó dá mi lójú àwọn ni. Popsi mi gan sọ fún mi, àwọn ló pa popsi mi.
Ifá kì í parọ́, ọ̀pẹ̀lẹ̀ kì í ṣèké.
Bàbá kò lè mọ wọn tí nàṣírí bàbá ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni bàbá, ó dá mi lójú, ó dá mi lójú àwọn ni.
Bàbá, jẹ́ ká tètè find solution ló ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ mi bá pé omi ń jóná, ẹ̀yin agbẹ́kẹ̀mí ó kó irú rẹ̀ wá. Mo ní tó yọ lójú ọpọ́n fà mí nu, bí ọba wa dá yín lójú, èmi ò wá fi tún fi láyàn yín báyìí, àbí òye yín?
Àwọn ló dá mi lójú kí wọ́n á ṣe wọ́n.
Mo ló nǹkan ṣé èèyàn mọ̀ pé fálólè.
But jẹ́ ká try to understand nǹkan tí bàbá sọ.
Oníkèrè yọ̀kéré, oníkèrè yọ̀kéré, báwo bá sílẹ̀kùn àwọn onítìí, ọmọ awo ti dé báyìí, ẹ sílẹ̀kùn fẹ́mi ọmọ awo báwo níyì báwo ńlé. Ẹ̀yin méjèèjì ẹ tẹjú mọ́ omi yìí dáadáa kẹ́ ẹ wò ó re. Ó yá.
Mi mọ́ mi ìfẹ́ ṣe.
Ah ah, ṣé baby ni ẹni? Ah, wá dẹ̀ sọ fẹ́ni tó lóyún kó ti lóyún, I mean, kò ń ṣe any big deal. Wàá tọ́jú ẹ̀.
Ah ah, irú ọ̀rọ̀ wo ló ń sọ jáde ní gbogbo ẹ̀yìn? Ah, à ń sọ̀rọ̀ lọ síwájú, ò ń dọ́rọ̀ padà sẹ́yìn pẹ̀lú gbogbo nǹkan tí mo explain fún ẹ.
Ah, but ọ̀rẹ́ mi, ilé ayé ò le. It's either kò ṣe evacuation tó bá fẹ́ tọ́jú ẹ̀, tó bá dẹ̀ fẹ́ tọ́jú ẹ̀, wàá tọ́jú ẹ̀, kó ń ṣọ̀rọ̀ wàhálà.
Òṣèré mi ìwà èmi ò ní mọ̀ láti tọ́jú oyún and ẹ̀rọ àti ṣe evacuation bá mi.
Ọ̀rẹ́ mi, Kí ló ṣe ń bíbà?
Báwo ni?
Ọ̀rẹ́ ló ṣàlàyé ọ̀rọ̀ kan fún mi pé.
Ọ̀rẹ́, nǹkan tó ṣẹlẹ̀ ni pé Larry boyfriend òun pé ó sọ pé kí gbogbo wa ká múra lẹ̀ ló dé òun lálẹ́, kí òun fẹ́ gbé wa lọ sí club, and mo dẹ̀ ń sọ fún pé mi ò ní lè tẹ̀lé wọn lọ because ó rẹ̀ mí bí mo ṣe wà, mi ò mọ nǹkan tó ṣe mí látàárọ̀, mo kàn ní migraine mi dẹ̀ ti lóògùn, but I don't know ṣá, but àbí ṣé wọ́n ní interest?
Ọ̀rẹ́ mi, bó tó bá máa lọ, definitely I will follow you.
Maybe tí bá lóògùn sí tí bá relax tí a máa fi dalẹ́ bí ara mi àti balẹ̀, ṣùgbọ́n bóyá lè lọ́nà.
Ah, sure, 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 sure. Láì bí ti báwo.
Kí ló ṣe máa ń ṣe ẹ náà? Ó ṣe jẹ́ wípé ìwọ ò mójú, ò mọ́ra. So gbogbo nǹkan tèmi àti ẹ sọ, ò fẹ́ dà kalẹ̀ fún àbí o fẹ́ sọ gbogbo ẹ̀ fún kí gbogbo ilé lè mọ̀ wípé mo lóyún.
Wàá dẹ̀ wá. Wàá wá rọ̀ mi pa ni nà òun ni kó máa fi mí máa purọ́.
Màá wá rọ mi pa irọ́ tó èwo ni mi ṣe lè fi ẹ̀pọ̀ ẹjọ́ tó kọ́ wá sí mi lọ́kàn kò mọ̀ pa mi. Má sọ fẹ́yàn kankan Ọlọ́run.
Mo ti gbọ́, mo ti gbọ́. Ìyọ lórí.
Olóyè burúkú mà làwọn ọkùnrin o. Ọkùnrin ò lọ́rùn o. Ṣé pé tó ṣe sọ fún báyìí pé olóyún ló pa aago ẹ̀ tó gẹ̀ẹ́tẹ̀ mọ́ lórí fóònù?
Ẹ ní láti rí nǹkan tí mo ń sọ yìí. Ẹni tó jẹ́ wípé kọ́rọ̀ oyún tó wọ̀, bó ṣe máa ń kẹ́ mi lójú ló máa ń kẹ́ mi lọ́rùn. Ó máa gbé mi gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ bí ẹni wípé kòkò ríru èèyàn bíi tèmi rí láyé. Kí ló gbọ́ ọkùnrin lóyún fún báyìí? Àlọ́ ni mo gbọ́, mi gbọ́ bọ̀. Ó sá lọ ni. Mo ti délé wọn délé wọn, mo ti pàwá ilé wọn, mo lè ti lọ sí Amẹ́ríkà. Kọ́ fún mi ní nọ́mbà tí mo lè pè sí lọ, wọ́n fún mi. Kọ́ mi òun gan kò pè mí. Mo gbọ́ ó ti block mi lórí everywhere tí mo ti lè get in touch
Chief tí màá tẹ̀jọ́ ń gbéra wa kiri ńgbà yẹn tó ní kò máa gbalé fún mi, ó máa ra mọ́tò fún mi, nǹkan tí bá fẹ́ ó máa ṣe fún mi, tí bá lóyún bọ̀ ó máa gbé mi travel, ó máa ṣe gbá. Ah, tó bá kó mo lóyún báyìí ló bá lóun mẹ́ tó ń jẹ́ Fọlá mọ́. Kò sí nǹkan tí kò fojú mi rí. Ìgbà tí mo lọ bá báyìí tí mo ní àmọ́ lóyún, mo ṣe oníwọ̀n mọ̀ mí o, fẹ́ jáde òun ló fẹ́ ṣe gbá fẹ́ ṣàwo. Mi ìmọ̀ kó tó tẹ̀jú sú mi.
Ọkùnrin ò lọ́rùn o, ayé wọn ò dẹ̀ ní da. Ẹ̀yin ọ̀rẹ́ mi, tá a bá rí ejò ká rí ọkùnrin, ó yẹ ká fi ejò sílẹ̀ kó máa lọ́n lọ tiẹ̀. Ká wá mọ́ ọkùnrin, ká wá pa wọ́n, ká wá ṣe wọ́n ṣíbaṣíba ṣíboṣíbo. Ẹ̀yin ọ̀rẹ́ mi, gbogbo òṣè táwọn ọkùnrin fi wá ṣe. Àkókò ti tó o, ó yẹ ká trick fuck up wọn, àbí kí lẹ feel?
Òótọ́ ni o, àsìkò tó tó báyìí torí pé kí ni nǹkan tó ti ń ṣe fún wa kò tí ì pọ̀ jù, kí ló dé?
A máa treat ẹ̀ fast fast ni o. Kí là ń dúró ṣe? Ẹ sọ sí nǹkan tí mo sọ yìí náà.
Èmi ní nǹkan tó burú jù bẹ́ẹ̀ o. Èmi kò sì rú lọ́kàn fúnra mi pé ó jẹ́ kí
Ọ̀rẹ́, kó o sọ̀rọ̀ ní.
Dandan ni kó jẹ gbogbo ìyà kan tó ń jẹ.
Tiẹ̀ tó tiẹ̀ dùn mí
Ẹni tó bá ń ṣe irú nǹkan báyìí fún yàn, àpààyàn ni. Ìgbà tá a bá pa wọ́n gan-an, àjẹbí wọn.
Láyé láyé.
Burúkú ni wọ́n. Títí eré tó dùn mí pé mi ò mọ bí mo fẹ́ ṣe ra mi báyìí. Mi mọ bí ẹni wo mo fẹ́ fi sọ nílé pé bí mo ṣe dàgbà tó yìí, wọ́n fún mi lóyún, wọn sá lọ. Ẹ gbà mí.
Ẹ ò dé bá sọ̀rọ̀ lórí bíbí.
Ó ní ògbọ́n kan tó sọ lórí fóònù ò lọ. Àyà mi ò lọ pé sísí.
Ẹ má bínú, ṣé ìlú náà ní tèmi lára ni kí ló dé dé?
Ayé ti máa gbé yín jẹ, ayé tẹ̀ jẹ rí.
Ẹ á máa jáde fọ́ọ̀rìn.
Ayé fọ́rìn.
Ẹ wo, mi tèmi ṣẹ́ẹ̀tì tèmi fẹ́ máa fò lókè.
Ẹ wò, ayé tí ẹ̀ jẹ rí. Wà, kí ni wọ́n wá ṣe?
Ẹ mojú mi.
Ẹ àbẹ́ẹ̀rí tó bá jẹ́ owó ló tọrọ bá ṣe máa ń wówó kiri.
Ẹ ṣe ṣe yóò wọ àgbàlagbà ọ̀dájú ẹ̀jẹ̀ nílẹ̀ lọ́mọ o.
Ṣé ẹ rí báyìí? Àkòtúrè sùn àwọn ńlá. Ṣé ẹ wá rí báyìí?
Bàbá, ńgbà tí gbogbo ẹ̀dẹ̀ ti wá rí báyìí, kí nìkan tá a máa ṣe sí mi? Kókò má lè mi kiri mọ́ ìjọ bàbá.
Kókù mọ́ lé ọkì mọ́.
Bẹ́ẹ̀ni bàbá.
Àmọ́ ti dá sí ọ lójú báyìí kéréje. Ẹ̀yìn kan wá rí. Kò tí ì ṣe kò sáì ṣe. Àfi kí ìwọ ó rí bojì kó o rèé sun odidi ọjọ́ 7, ìgbà náà ló kú tó nílé ọmọ o.
Ah, bàbá, ṣé èmi àbí òun?
Ah, kí ló mean by that? Ṣé èmi ni bàbá ẹ̀ kú ni àbí èmi náà pa bàbá? Ìwọ ni bàbá ń bá wí.
Ìwọ ni.
Ah, bàbá, èmi ò ní lè ṣe yẹn o. Ah, èmi ò ní lè wọ ọkọ̀.
Ok bàbá, nǹkan tí mi ti ẹ̀ ń rò sí ni wípé ẹ mọ̀ kóbìnrin lòun, ó lè difficult fún obìnrin láti lọ sùn bójú. Tó bá tiẹ̀ jọ́kùnrin sìn, kì í ṣe mi o, mo mì pé bóyá nǹkan míì wà tó yàtọ̀ sí pé kí òun lọ sùn bójú kú yẹn, ẹ bá wa wá nǹkan míì ṣe sí.
Ẹ ó dàbí náà bó o ṣe sọ̀rọ̀ náà da ọ̀rọ̀ ọlọ́gbọ́n ni, má jẹ́ ojú òun nìkan. Ìwọ gẹ́gẹ́ bí ọkùnrin, ìwọ ò ṣe tẹ̀lé lọ, ìbọn máa wó ńlá ni ìwọ náà ti ń dán máa wó díẹ̀díẹ̀, tẹ̀lé lọ kẹjọ rèé sunrun ọjọ́ 7 ń bẹ̀ lọ́ba tán.
Bàbá, nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹ ṣe jẹ́ ká ẹ tún gbé ifá yẹn jọlẹ̀, kẹ́ tún wo nǹkan míì tí ifá lè sọ.
Ọ̀rọ̀ náà àfi kẹ́hìn rèé sun bójú òkú fọ́jọ́ 7 kò jù bá lọ.
Àwọn ẹrù pọ̀ sáà pé àwọn ẹrù pọ̀ ní a lè máa sọ̀rọ̀ ojú ń bẹ̀ yẹn gbà torí ọ̀rọ̀ tó fẹ́ sọ fún mi wà.
Ẹ ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Àkọ́kọ́ náà mo ní kí n bẹ̀ ẹ́ ni. Ẹni ẹ̀ṣẹ̀ tó bá mọ̀ pé mo ṣẹ̀, mo rí bàbá ẹ̀ àtòrí ìyá ẹ̀ mo fi bẹ̀ ẹ́, mo fẹ́ kó jọ torí Ọlọ́run kó dáríjì mi. Kì í ṣe bí èmi náà, wọ́n náà ṣá mọ̀.
Nǹkan tó ṣẹlẹ̀ pé kì í ṣe pé orílẹ̀ ìṣẹ̀ mi náà, mọ́mí ẹni ò fẹ́ kí èmi àti ẹ̀ fẹ́ra. Wọ́n tó rọrùn dédé mọ́ ni. Wọ́jọ́ tí èmi àti ọ̀rẹ́ mi jọ wá sí ilé ọ̀dọ̀ yín.
Òun tí àwọn sọ pé òfẹ́ wá sílé, òfẹ́ wá sílé wa tó ti rí ṣé wọ́n gé ẹjẹ́ ǹsìn. Kí mọ̀ sí mi wá ṣe fún ẹ̀ sìn? Mo sọ pé mọ̀ sí mi ò kì í ṣèyàn tó burú ṣe tí wàá rí báyìí.
My dear, kò yé sí. Pàdé mi, ṣé o bí kò yé sí ni kí èèyàn kan máa ní ohun mi ò lè ṣe, agbára mi ò gbé. Tó yẹ pé wọ́n lọ force mi kí n wá sí ibà, mi ò fẹ́ wá o. Wọ́n bá lọ dé sí nǹkan kan ọbẹ̀ sí lọ máa rubbish, mi ò ní like ẹ̀. Ó mọ̀ náà.
Má tiẹ̀ dá ló ń jàre, ọmọ ojú ni kàn máa ń ṣe bí ojú.
Ṣé máa bullshit mom sí mi is not like that. Báwo ṣe máa ń gbọ́n tó lè wá ń gbọ́n tó
Má dá ló ń jàre, ojú ni, ọmọ ojú ni.
Má dà lọ.
Ẹ ká sàn. Ẹ ká sàn. Àlàáfíà ni. Àwa àlàáfíà ni.
Ẹ wo, ẹ má lè jókòó, bàbá ọkọ mi, ẹ má bínú sí mi. Ṣe rí láìpẹ́ yìí, tá a bá ṣẹ́jú báyìí sìn, àwọn ẹbí ọkọ mi máa dé. Wọ́n ní ìpàdé tó fẹ́ wá ṣe ń bí báyìí, torí bẹ́ẹ̀ ṣe ń wọlé family house ni. Kò dẹ̀ ní dákán dé kán bá yín ní orí ìjókòó. So ẹ má bínú, bẹ́ẹ̀ tó bá di jọ́ mi, ẹ lè padà wá.
Mọ́mí ṣe pé ká máa lọ.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní ká máa lọ. Ok, ẹ ṣe mọ̀mọ́. Ó dà wọ́n.
Ẹbí
Jẹ́ à lọ.
I don't like this. Mommy, why you doing like this? Ṣé mo jẹ́ mi mọ́ kékeré ni?
Alọ́pọ̀lọ́ ẹ ti yòrò. Ó hàn pọpọlọ ẹ ó ti yòrò. Dúró, ṣé tí àwọn mọ̀lẹ́bí bàbá ẹ tí wọ́n bá rìn tán wọlé ń sìn, kọ́ wá bá àwọn ọkùnrin lórí ìjókòó tí wọn náà nu ẹsẹ̀ tó ń bá wọn sọ̀rọ̀ kán ní bí mo ṣe kó ẹ nìyẹn pé a ti sọ lé ọmọ àwọn di ilé tọkùnrin tí ń wá tó ìkan jáde tí kan wọlé? Jọ má sọ mí lẹ́nu o.
Mummy, ẹ expect àlejò ẹ̀wẹ̀, mi ò bá ìjà ilé mi ò láìkẹ́ ẹ lè máa embarrass mi níṣojú àwọn àlejò mi o.
Shut your mouth, kó gbẹ́nu dákẹ́. Wo ilé ọkọ ti tèmi lélẹ́yìí o, nǹkan tó bá dẹ̀ ti fẹ́ ni kò bá mi fẹ́. Láti èní lọ, mi ìfẹ́ rí ọkùnrin kankan nínú ilé.
Mummy, mi ò bá ìjà yẹn o, mi ò lọ, mi ò bá ìjà yẹn o.
Tí mọ́mí yín.